Kábíyèsí Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn ní apá Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọba Sefiu Adéyẹrí, ó mà ti ṣe nǹkan tó yẹ kí àgbà dáadáa àti bàbá dáadáa ṣe. Kábíyèsí ti bẹ̀rẹ̀ ìgbìyànjú àti ìgbésẹ̀ báyìí o láti parí ìjà tó wà láàrin àwọn bàbá nílẹ̀ Yorùbá méjì, èèyàn Kábíyèsí Àrólé Oòduà, Ọba Babátúndé Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì tí í ṣe Ọ̀jájá kejì ìyún Ọọ̀ni Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àti Kábíyèsí Olúwo ti ilẹ̀ Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹ̀lú àkọ́kọ́ tó jẹ́ Olúwo ti ìlú Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì jẹ́ pé Àsẹ́yìn ó ti bá Olúwo ṣèpàdé lórí ọ̀rọ̀ yìí, tá a sì gbọ́ pé láìpẹ́ láì jìnnà yóò kàn sí kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà náà láti sọ̀rọ̀ lórí bí àlàáfíà yóò ṣe jọba láàrin Olúwo àti Ọọ̀ni Ilé-Ifẹ̀. Bí ẹ kò bá gbàgbé, ẹ rántí wípé kì í ṣe tuntun mọ́ pé ìjà àti ọ̀tá àtorogún wà láàrin Ọọ̀ni Ilé-Ifẹ̀ àti Olúwo ti ìlú Ìwó, ṣùgbọ́n láìpẹ́ yìí ìní ọ̀rọ̀ náà ló máa di wàhálà tó fẹ́ di iṣu atayanyan láàrin àwọn bàbá méjèèjì, nígbà tí ìròyìn jáde wípé lásìkò tí Olúwo àti Ọọ̀ni tó pàdé níbi ìpàdé lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́fíìsì gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun, níṣe ni ìjà ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, nígbà tí wọ́n ní Ọọ̀ni ó sọ fún Olúwo wípé kó fi gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá tó bá fẹ́ ṣe ẹ̀sìn tó bá wù wọ́n sílẹ̀, nítorí pé lábẹ́ òfin Nàìjíríà ẹ̀sìn tó bá wù oníkálukú òní wọ́n lè ṣe, àti wípé kí Olúwo kó yé máa gbógun ti àwọn ọba mọ́, wípé wọ́n gbọ́dọ̀ ṣe ìṣẹ̀ṣe mọ́, ìyẹn pé wọ́n gbọ́dọ̀ ṣe ẹ̀sìn ìbílẹ̀, tí wọ́n sì ní ọ̀rọ̀ yìí ló máa bí Olúwo nínú débi pé ó di ìjà láàrin wọn nínú ìpàdé náà. Lẹ́yìn ìpàdé ọ̀hún ni Olúwo padà fi àtẹ̀jáde síta níbi tó ti ń fẹ̀sùn kan Ọọ̀ni Ilé-Ifẹ̀ pé ó ti ń gbìyànjú, sì ti ń sáré kiri láti lé òun kúrò lórí àlééfà, ìyẹn pé kíjọba rọ̀ òun lóyè, ṣùgbọ́n tó ní òfò ọjọ́ kejì ọjà ní kábíyèsí yóò mú. Kódà ó tó ṣèrègùn ní kábíyèsí lórí pé ńgbà tó fẹ́ jọba ní ìlú Ilé-Ifẹ̀ lọ́dún 2015, òun lòun ràn án lọ́wọ́ láti di Ọọ̀ni Ilé-Ifẹ̀, tó sì ní ó fẹ́ máa fi ibi sú òun. Bó tilẹ̀ jẹ́ pé Ọọ̀ni Ilé-Ifẹ̀ ó ti fèsì sí ọ̀rọ̀ Olúwo nípasẹ̀ agbẹnusọ ẹ̀, Olóyè Moses Ọláfárè, ṣùgbọ́n tí ọ̀rọ̀ náà tó sì ń já ìrìnrìn láàrin àwọn méjèèjì tí wọn sì tí ì rí ẹni bá wọn parí ẹ̀. Ní báyìí, Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn, Ọba Sefiu Adéyẹrí, kábíyèsí ó ti ṣe ọ̀rọ̀ ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀, tí kábíyèsí ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti parí ìjà láàrin àwọn bàbá méjì ní ilẹ̀ Yorùbá náà. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ fìdí ẹ̀ múlẹ̀ pé Asẹ́yìn ti lọ rí Olúwo láàfin lórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ la gbọ́ pé ó ti bá a sọ̀rọ̀ láti jẹ́ kí ìjà kó tán, kógun ó sì sinmi. A sì gbọ́ pé kábíyèsí ti múra láti ṣàbẹ̀wò sí Ọọ̀ni náà láti bá a sọ̀rọ̀ láti parí ìjà tó wà láàrin wọn àti Olúwo ti ìlú Ìwó.